Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ọlá ni fún Ọlọ́run wá.
All glory and honor to our God, the God of the world, the God of the universe.
Ọlọ́run ọ̀rọ̀ náà. Ọlọ́run àgbáyé. Ẹ ṣé, ẹ kú iṣẹ́.
Thank you. Well done.
Fún ọ̀rọ̀ yè tí ẹ rán sí wa lóòrèkóòrè.
For the word of life that you are sending to us. Okay, every time.
Èyí fi wá lọ́kàn balẹ̀ pé a ní Ọlọ́run tó ní agbára.
This is giving us assurance that we have a powerful God.
Ẹ ṣé o.
Thank you.
Lálẹ́ yìí, ẹ tún bá ọkọ̀ pàdé.
Tonight, meet with people's lives.
Àwọn tí wọn ò gbọ́ ọ̀rọ̀ yìí rí.
Those have never heard this word.
Ọlọ́run o, jẹ́ kí wọ́n rí ohun rere gbà lọ́wọ́ rẹ o.
Lord, let them receive good things from you.
Àwọn tó ti ń gbọ́, tó lè ṣaláì gbọ́.
Those that have been hearing that they cannot do without listening to it.
Ah, ọ̀rọ̀ yìí kò ní takò yín.
This word will not go against you.
Ọ̀rọ̀ yìí á máa ṣàgbára láyé yín.
It will work mightily in your life.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ran program yìí lọ́wọ́.
Those of you supporting this program, the Lord will continue to bless you.
Ọlọ́run á bá mi bùkún yín o. Kò ní tán lọ́wọ́ yín.
You will not lack.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Torí October 2, Sátidé tó kọjá yìí, la pé ọdún 8 gẹ́rẹ́gẹ́ lórí rédíò.
Because October 2, the previous Saturday, we clocked exactly 8 years on air.
Ààyè ní òkàn sí ní station tá à ń lò ní òjì ká ṣe ká lo àkókò tó pọ̀.
It's just that there is no space on radio. We'll have spent enough time.
Ẹ lórúkọ Jésù, Ọlọ́run yóò gbọ́ tí yín.
In Jesus' name, the Lord will hearken to your voice.
Àmín.
Amen.
Òní October 6, 2021.
Today is October 6, 2021.
Ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa part 2.
But those that seek the Lord, But those that seek the Lord, You that you don't have part 1, WhatsApp me, or you go to the YouTube
Ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa part 2. Ìwọ tó ò ní part 1, WhatsApp mi. Tàbí kó lọ sórí YouTube. Kó tap àwọn tí ṣùgbọ́n àwọn tó wá Olúwa.
and you type, "But those that seek the Lord," You will see the messages there.
Wàá rí messages wa gbogbo. Yóò dára fún yín.
It shall be well with you.
Àmín. Psalm 34 verse 10.
Amen. Psalm 34 verse 10.
Àwọn ọmọ kìnìún a máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára.
So the young lions do lack and suffer hunger, but they that seek the Lord shall not want any good thing.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ máa ní ohun tó dára.
Amen. Those of you listening to this word of life, you will have good things.
Ẹ̀yin ò ní ṣaláìní.
You will never lack.
Àmín.
Amen.
Ọ̀rọ̀ májẹ̀mú,
The word of covenant, the word of promise,
ọ̀rọ̀ ìlérí, àtọ̀rọ̀ ìdánilójú ń bẹ fún àwọn tí ó ń wá Olúwa.
and word of assurance is certain for those that seek the Lord.
Pé wọn kì yóò ṣaláìní ohun tí ó dára.
That they shall not lack good thing of life.
Bákan náà, àwọn tó bẹ̀rù Olúwa pẹ̀lú.
More so, those that fear the Lord, the scripture says they will not lack.
Ìwé mímọ́ wípé kò sí àìní fún wọn. Kò sí àìní fún wọn.
They shall not lack.
Ará, àwọn ohun tí ó dára ń bẹ fún ọ.
Brethren, there are something good for you.
Tó o bá lè wo Olúwa pẹ̀lú ọkàn pípé,
Once you can seek the Lord with good heart,
pẹ̀lú ọkàn funfun, tó túmọ̀ sí ọkàn òtítọ́.
with your pure heart, meaning the truthful heart.
Ìwé mímọ́ wípé ní Psalm 23, ó ní verse ó ní Olúwa ní olùṣọ́ àgùntàn mi.
The Holy Scripture says in Psalm 23, He said, "The Lord is my shepherd."
Ó ní èmi kì yóò ṣe aláìní.
He said, "I shall not want."
Olùkọ́ ọ̀rọ̀ yìí, ó ń sọ ohun tí ó dá lójú.
The writer of this word is saying what is sure of.
Bẹ́ẹ̀ ni ó ń fi ọwọ́ rẹ̀ sọ̀yà pé èmi kì yóò ṣe aláìní.
And is now saying it boldly that he said, "I shall not lack."
Nítorí Olúwa ni olùṣọ́ àgùntàn.
Because the Lord is the shepherd.
Olúwa ni olùdarí.
The Lord is the director.
Àti Olúwa ni olùpèsè mi.
The Lord is my provider.
Ó mọ̀ bẹ́ẹ̀.
He knew that.
Èrè tó fi ń hàn wá náà nìyẹn.
That is the reason why he's showing us this.
Ká lè ní ẹni tó ń tọ́ka sí ní olùṣọ́ àgùntàn wa náà.
So that we can have this person is pointing out to be our shepherd.
Àmín.
Amen.
Àdúrà mi fún ọ ní gbèdé wà ní.
This is my prayer for you. Amen. You will have.
Ọkàn rẹ̀ á balẹ̀.
Amen. You will have peace of mind.
Inú rẹ̀ á dùn.
Amen. You will be glad.
Ayọ̀ rẹ̀ á kún.
You will have fullness of joy.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
O ò ní mọ ìbànújẹ́.
Amen. You will never experience sorrow.
Wò ó.
Behold, you need a particular key in order for you to possess good things.
O nílò kọ́kọ́rọ́ kan tí wàá fi ní ohun tó dára. Kọ́kọ́rọ́ náà ní kí o wá Olúwa.
And the key is for you to seek the Lord.
Ìwé mímọ́ níwèé Isaiah 55 verse 6.
The scripture in the book of Isaiah 55 verse 6.
Isaiah 55 verse 6.
Isaiah 55 verse 6.
Ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí.
He says, "Seek the Lord while you can see him."
Ẹ pè é nígbà tó wà nítòsí.
He said, "Call upon him while he is near."
Ìwé mímọ́ tún tẹ̀síwájú.
And the scripture continues.
Nínú ìwé Isaiah 45 verse 19b.
In the book of Isaiah 45 verse 19.
Isaiah 45 verse 19b.
Isaiah 45 verse 19.
Èmi kò wí fún irú ọmọ Jákọ́bù pé
I did not say to the seed of Jacob that seek ye me in vain.
ẹ wá mi lásán. Olúwa sọ èyí nítorí ọwọ́ rẹ̀ ní ohun gbogbo wà.
The Lord said this because everything is in his abode.
Ní orúkọ Jésù, ò ní ṣe lásán.
Amen. In Jesus' name, you will not live in vain.
O ò ní gbáyé òfo.
You will not live an empty life.
O ò ní gbáyé àìní.
You will not live a life of wretchedness.
Olúwa máa fi òpin ìpín ohun dára fún ọ ní orúkọ Jésù.
Amen. The Lord will give you good portion in Jesus' name.
Ẹsẹ̀ àkórí wa Ìwàásù wa wípé àwọn ọmọ kìnìún wa máa ṣe aláìní.
Our text, memory verse, states, He said, "The young lion shall starve,
Ebi á sì máa pa wọ́n.
that they shall go hunger."
Ṣùgbọ́n àwọn tí ń wọ Olúwa kì yóò ṣaláì lóhun tó dára.
He said, "But they that seek the Lord shall never lack good things."
Ẹsẹ̀ wúrà yìí fi hàn wá pé ọmọ kìnìún tí ó túmọ̀ sí àwọn ọmọ alágbára
This verse shows to us that the young lion, meaning the children of the powerful ones,
àti àwọn tí kò wọ Olúwa pé wọ́n á máa ṣaláìní.
and those that did not seek the Lord, that truly they will lack.
Ebi á tún máa pa wọ́n.
Truly they will experience hunger.
Ọ̀rọ̀ náà fi hàn pé tí wọ́n bá lè wọ Olúwa ní ọ̀nà òtítọ́, ó dájú pé ebi kò lè pa ọ́ àti pé wà á ní ohun tí ó dára tí ó fi hàn pé ìwọ kì yóò ṣe aláìní.
And the world shows that in as much you can seek the Lord in the truthful way, it is certain that you will never starve and that you will have good things, which signify that you shall never lack.
Àmín.
Amen.
Ọ̀nà wo ni mo máa gbà wá
In what way can I seek Him that I will see Him?
tí màá rí? Mo ti bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá.
I've started last week.
Tó ẹbí ò bá gbọ́ mi lọ́sẹ̀ tó kọjá,
So if you did not hear me last week and you are on WhatsApp,
tó dẹ̀ wà lórí WhatsApp, Nọ́mbà tó máa pè kó send message sí mi, máa send ẹ̀ sí ẹ.
Message me on the number that will be called and I will send it to you.
Àbúkọ́ lọ sórí YouTube wa.
Or you go to our YouTube.
Pẹ̀lú top type topic yẹn.
You just type the topic.
Àwọn tó ń wọ Olúwa.
Those that seek the Lord.
Wà á gbé wá fún ọ.
You will see it there.
Àtàwọn frequency, àwọn past messages wa.
And all our past messages.
Wà á rí níbẹ̀.
You will see it there.
Number one, mo wí pé wà á wọ Olúwa nínú ìsìn.
I said, you will seek the Lord in your service.
So lọ sórí WhatsApp, wà á gbọ́.
Go to WhatsApp and hear it.
Number two, wà á wọ Olúwa nínú ìyìn.
Number two, you will seek the Lord and praise Him.
Wo àwọn Psalm 69 verse 30.
Psalm 69 verse 30.
Àwọn bàbá wa ìgbàgbọ́ wípé nínú ìyìn ni Ọlọ́run ń gbé.
Our father in faith says, He said, God dwells in praises.
Àwọn bàbá ìgbàgbọ́, àwọn tí wọ́n ti ní ìrírí ìyìn, ohun tí ìyìn ti ṣe lójú wọn, wọ́n sọ bẹ́ẹ̀ fún wa pé ẹ̀yin ọmọ, nínú ìyìn lọ́lọ́run ń gbé o.
The father of faith. Those that have experienced praises, what praises have done to them, they said this to us, that you children, God dwells in praise.
Ibẹ̀ ló ń gbé o.
He dwells in praise.
Ẹ bá mi ka Psalm 69 verse 30.
Psalm 69 verse 30.
Ẹ bẹ́ẹ̀ ni.
Èmi ó fi orin yin orúkọ Ọlọ́run.
Hallelujah.
Èmi ó sì fi ọpẹ́ gbé orúkọ rẹ̀ ga.
I will praise the name of God with a song, and I will magnify him with thanksgiving.
Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi.
I will praise you, O my Lord.
Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi.
I will praise you, O my Lord.
Máa dúpẹ́ fún ìfẹ́ tí o ní sí mi o.
I will give thanks for the love you have towards me.
Èmi ò yìn ọ́ o, Ọlọ́run.
I will praise you, O Lord.
Samuel kìíní orí 16
1 Samuel chapter 16,
ẹsẹ̀ 17 and 23.
verse 17 and 23.
Níbẹ̀ láti rí tí ẹ̀mí búburú bá ti bàlẹ̀ ọba Sọ́ọ̀lù,
There we discover that whenever evil spirit bestowed on King Saul,
Dáfídì á kọrin lára dùùrù.
David will sing in his
Ọba Sọ́ọ̀lù á sì sàn.
and King Saul will be made whole.
Èmi náà máa kọrin ní stúdíò.
I will also sing in studio here, and you also will be made whole from all your infirmities in Jesus' name.
Ìwọ náà sì sàn. Nínú gbogbo àrùn kárùn rẹ. Ní orúkọ Jésù. Orin àkọ́kọ́ rèé.
This is the first song.
Orúkọ rẹ ti nìyí tó, Olúwa.
Your name.
Orúkọ rẹ ti nìyí tó. Orúkọ rẹ ti nìyí tó. Orúkọ rẹ ti nìyí tó, Olúwa.
Say, how excellent is your name, O Lord.
Bẹ́ẹ̀ni.
How excellent is your name.
Excellent.
How excellent is your name.
Bẹ́ẹ̀ni o.
How excellent is your name, O Lord.
Ó ní ìṣègùn làwa ní Jésù àbánidáró. Ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá. A gbọ́ ohùn ti Jésù, ìró dídùn lórí Seraph, orúkọ dídùn ní àwọn. Orin tó dùn jù lọ ní Jésù.
Jésù, Jésù.
Orí kẹta ni.
Here is the third song.
I am the Lord that healeth thee. I am the Lord your healer. I sent my word and heal your disease. I am the Lord your healer. Bó o ti ń fi ọwọ́ sí ibi tó dùn ọ́, ìwòsàn kó wọnú àgbára rẹ̀.
As you are touching where you have pain, receive healing now.
Gbogbo ìrora yẹn kó pòórá ní orúkọ Jésù.
All the pains disappear in the name of Jesus.
Gbogbo ẹni tó wà lórí àkéte àìsàn.
Everyone on the sick bed, I have sung.
Mo ti kọrin. Ó yá, ẹ dìde.
Now receive your healing.
Ẹ gba ìwòsàn.
Receive your healing.
Ẹ gbà ìmúláradá.
Receive your healing.
Jésù Olúwa wa.
Jesus Christ our Lord.
Ẹ̀rí ló kàn ó.
Wá sọ ẹ̀rí rẹ ní ọ̀la.
Testimonies next. You come and share your testimony tomorrow.
Àmín.
Amen.
Mo ti sọ ìrírí yìí ní ọ̀pọ̀ ìgbà.
I've shared this testimony several times.
Èyí tí bàbá mi nínú Olúwa sọ nígbà tí mo wà nílé ìwé.
The one my father in the Lord shared while I was in school.
Ẹni Bible college.
While I was in the Bible college.
Pé ọmọkùnrin tí àsọtẹ́lẹ̀ wípé ó máa kú ní ọmọ 40 ọdún.
That a brother that there was a prophecy that he would die at the age of 40.
Ṣùgbọ́n tí ó yin Olúwa nígbà tó pé ọmọ 39, 39.
But that praise God While he clocked 39,
Láti ilé rẹ̀ títí dé church.
From his house straight down to church,
Ó lọ gba àwọn band.
He hired the band.
Aha. Wọ́n bẹ̀rẹ̀ sí yin Olúwa.
They were praising God.
Ibi tó ti yin Olúwa nínú church.
When they were praising God in the church, a voice came out that because you praise me,
Ní ohùn jáde. Pé nítorí pé o yìn mí, mi ò ní kú mọ́ ní 40 ọdún.
you will not die at the age of 40.
Ó mọ̀ pé òun lọ́lọ́run bá wí.
He knew it was one God was referring to, and truly the Lord turned away the dead.
Nítòótọ́ Ọlọ́run ré ikú dànù. Ẹni tí ó yin Olúwa náà kò kú.
And the man that praised God did not die.
Ọlọ́run dẹ̀mí ẹ̀ sí.
The Lord preserved him.
Ó lo 103 years láyé.
He spent 103 years on earth.
Àlá ikú wo ni wọ́n ti lá sí ọ?
What kind of dream of death have they dreamt towards you?
Ìran ikú wo ni wọ́n ti sọ sí ọ?
What prophecy of death did they say towards you?
Èrò ikú wo ló wà lọ́kàn rẹ?
What thoughts of death is in your mind?
Gbọ́ Olúwa lẹ́nu mi.
Hear the word of the Lord from me.
Ikú yẹ̀ lórí rẹ.
Amen. You will not die. The death fail.
Ìwọ ni mò ń bá ikú yẹ̀ lórí rẹ.
Amen. You will not die.
Onídàájọ́ 6:23 wípé.
Judges chapter 6 verse 23 says.
Onídàájọ́ 6:23 wípé.
Judges 6:23.
Olúwa sì wí fún un pé àlàáfíà fún ọ.
And the Lord said unto him, Peace be unto you.
Ìwọ má bẹ̀rù.
Fear not.
Ìwọ kì yóò kú.
You will not die.
Hallelujah.
Hallelujah.
Má jẹ́ kí àsọtẹ́lẹ̀ ikú yẹn kó dẹ́rù bà ọ́.
Don't allow the prophecy of death scare you.
Àlá ikú tó lá yẹn kò lè ṣẹ, má jẹ́ kẹ́rù bà ọ́.
Amen. Don't be scared of the dream of death that you dreamt.
Olúwa ló sọ̀rọ̀ pé àlàáfíà fún ọ.
The Lord has spoken that peace be unto you. He said, fear not, for you will not die.
Tá bá wo Samuel kejì.
If you look at 2 Samuel chapter 21, chapter 19,
Orí 19. Orí 19, 19. Ẹsẹ̀ 23.
verse 23.
Bíbélì pé ọba wí fún un pé ìwọ kì yóò kú.
The Bible says the king said unto him, you shall not die.
Ẹni tó ń sọ̀rọ̀ ní ìsìn.
And the person speaking right now is the King of Kings that is speaking through me.
Ó ní ọba àwọn ọba tó ń gbẹnu mi sọ̀rọ̀. Ó ní sọ fún ẹ pé ìwọ kì yóò kú.
He asked me to tell you that thou shalt not die.
Tí ọ̀rọ̀ náà mú.
Hold on to the word.
Ó ti yè.
You will live.
Ìyè ti wọnú rẹ.
Life has entered into your life.
Àmín.
Amen.
Kí ló ń dẹ̀rù bà ọ́?
What is it that is scaring you?
Tàbí kí ló ń là kọjá?
What exactly are you passing What is it that is scaring you?
Kí ló ń já ọ láyà? Tàbí tó bà ọ́ nínú jẹ́?
What is it that making you sad?
Ìwọ wá Olúwa nínú ìyìn.
You seek the Lord and pray.
Ó dájú Olúwa á gbà ọ́.
It is certain that the Lord will deliver you.
Bí Olúwa bá lè gba àwọn kan,
Once God can save some people, it is sure that He will save you.
ó á gbà wọ́n náà pẹ̀lú. Ìwọ wá Olúwa.
You seek the Lord.
Má gbàgbé àkórí wa.
Don't forget the text.
Ṣùgbọ́n àwọn tó wá Olúwa.
Don't forget the thing that those that seek the Lord.
So number one, àwọn tó wà nínú ìsìn.
Number one, those that seek Him in service.
Ní ìsìn àwọn tó wà nínú ìyìn.
Now, those that seek Him in praises.
Mo dẹ̀ sọ ohun tí àwọn bàbá wa sọ fún wa.
And I told you what our fathers told us in praises.
Nínú ìyìn lọ́lọ́run ń gbé.
God dwells.
Number three.
Number three.
Wà wá Olúwa nínú àdúrà.
You will seek the Lord in prayer.
Orin kan ní máa fi bẹ̀rẹ̀ yẹn.
I will start that with a song.
Ó ní má ṣe dojú àdúrà tì mí, má ṣe dojú àdúrà tì mí, ìwọ ló ní màmá jáwé, ìwọ ló ní màmá wégbò, má ṣe dojú àdúrà tì mí.
Father, don't let me be put to shame in prayer.
Amen.
You ask me not to go for shame.
Yes.
Lord, never put me to shame in prayer.
You will never be put to shame in Jesus' name.
Amen.
Ojú kì í ti aládùúrà o.
The prayerful ones are not always ashamed.
Olúwa máa fi àdúrà pọ́n lé ní orúkọ Jésù.
Amen. The Lord will honor you with prayer.
Gbọ́ ìrírí yìí.
Listen to this testimony.
Ẹ̀yin òbí kẹjọ kẹ́ kẹ́kọ̀ọ́ lára ẹ̀.
And you parents should please learn from them.
Ọkùnrin kan wọ́n ń pè ní late E.V. Eves.
A man called late E.V. Eve.
Ìyá rẹ̀ sọ fún pé kó wá lọ sí school.
His mother told him that he should go to school.
Ó gbà láti lọ.
He accepted
Nítorí ìyá rẹ̀ wí fún pé màá máa gbàdúrà fún ọ.
because the mother told him that I will be praying for you.
Ìdílé E.V. Eves jẹ́ aláìní.
And the family of E.V. Eve were poor.
Ṣùgbọ́n ìyá rẹ̀ ní agbára àdúrà.
But the mother has the power of prayer.
Nígbà tó dé yunifásitì tí wọ́n sọ fún àwọn student kí wọ́n tò sí orí ìlà
While he was given admission to university, that they told the students to queue on the line in order for them to pay school fees.
láti sanwó school. Ọmọdékùnrin E.V. Eves náà tò sí orí ìlà láìsí owó ní ọwọ́ rẹ̀.
This brother also was on a queue. He was on a queue without money in his pocket.
Ṣùgbọ́n ó rántí ọ̀rọ̀ ìyá rẹ̀ pé tó sọ pé màá máa gbàdúrà fún ọ.
But he remembered the word of his mother that said, I'll be praying for you, mother.
Màmá, ó dẹ̀ máa fi àdúrà sin ọmọ rẹ lọ sílé ẹ̀kọ́.
Why don't you escort your children with prayer?
Fi àdúrà sin ọmọ rẹ lọ sílé ọkọ.
Lord, escort your mothers, escort your daughter to with prayer.
Fi àdúrà Fi àdúrà ran àwọn ọmọ rẹ nínú ohun gbogbo tí wọ́n máa ń ṣe, fi sìn wọ́n.
Use prayer to support your children in everything they are doing.
Gẹ́gẹ́ bí arábìnrin ṣe ṣe fún ọmọ rẹ̀.
As this woman did to his son, to her son, that make the child to believe in prayer.
Tọ́mọ fi gbàgbọ́ nínú àdúrà. Má mú ọmọ rẹ lọ sílé oníṣègùn.
Don't take your children to the herbalist.
Má fi ẹsẹ̀ wọn lé ọ̀nà tí ò tọ́.
Don't lay their feet on the wrong way.
Jẹ́ kí wọ́n mọ̀ pé Ọlọ́run rẹ alágbára ni.
Let them know that your God is mighty.
Lórúkọ Jésù, àdúrà rẹ á gbà.
In Jesus' name, your prayer will be answered.
Ṣùgbọ́n ọmọdé yìí, ó rántí pé ìyá òun wípé wọ́n máa gbàdúrà fóun.
But this brother remembered that his mother promised to be praying for him.
Àti ohun tí àdúrà ti ṣe lójú rẹ̀.
And what prayer has done in his life many times.
Ní ọ̀pọ̀ ìgbà. Nígbà tí ìyá wọn bá tẹ́ tábìlì oúnjẹ,
Whenever their mother prepared a table of food,
wọ́n á ya oúnjẹ sí mímọ́.
they bless the food.
Tí wọ́n bá ṣí àwo oúnjẹ, òfìfo ni wọ́n máa bá níbẹ̀.
And once they open the food, the plate will be empty.
Lẹ́sẹ̀kẹsẹ̀, ìyá wọn á ní wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run.
And immediately, the mother will ask them to start praising God.
Níbi tí wọ́n ti ń yin Olúwa, ẹnìkan á gbé oúnjẹ wá tí wọn ò mọ̀ rí.
Where they are praising God, someone will just bring food. The person they don't know, and they will eat it.
Wọ́n á sì jẹ. Àwọn nǹkan tí EVE rí rèé tí àdúrà ti ṣe.
These are the things that even Eve has seen that prayer has done.
Èyí jẹ́ kó gbàgbọ́ pé Ọlọ́run máa ṣe ìyanu.
This made him believe that God will perform wonders.
Bí ó ti ṣe kù ẹni méjì ní orí ìlà kó kàn án.
Once it remained two people before it gets to his turn,
Bẹ́ẹ̀ ni ọkùnrin kan jáde tí ó dárúkọ Evils.
and a man came out, called his name.
Pé ṣé ìwọ ni?
That are you?
Ó ní bẹ́ẹ̀ ni.
He said yes.
Ó wí fún pé school ti fún ọ ní scholarship láti year 1 dé year 4.
He said, school has given you scholarship from year 1 to year 4.
Àti ohun gbogbo tí o nílò.
And everything that you are in need of.
Inú Evils dùn.
This brother was so glad because he knew that his mother has promised him to be praying for him.
Torí ó mọ̀ wípé ìyá òun ti wípé màmá gbàdúrà fún ọ. Ìwọ abiyamọ, kó ẹ̀kọ́ ńlá jẹ́ aládùúà tí ń gbàdúrà fún ọmọ.
You parents, learn from this. Be prayerful. That pray for their children, for them to be successful.
Kó lè ṣoríire. Gbàdúrà fọkọ rẹ pẹ̀lú.
Pray for your husband as well, so that he can prosper.
Kó lè níláárí. Wàá jèrè ọmọ.
You will eat the fruit of your labor. Amen.
Arákùnrin àtàrábìnrin, kí ni wọ́n kò ní?
Brothers and sisters, what is it that you don't have?
Má bànújẹ́.
Don't be sorrowful.
Má rò ara rẹ pin.
Don't look down yourself.
Wá Jésù Kristi Olúwa nínú àdúrà.
Seek the Lord Jesus in your prayer, and faith will provide for you.
Ìgbàgbọ́ á pèsè fún ọ. Nítorí ọ̀rọ̀ rẹ̀ wípé ṣùgbọ́n àwọn tí ó ń wá Olúwa yóò ṣaláìní tó dára.
Because his word says, but those that seek the Lord shall not lack good thing.
Àmín. Tí n bá wò ó fín, àwọn akọni ìgbàanì,
Amen. If we look at it well, the heroes then,
wọ́n ní ìgbàgbọ́, wọ́n sì wá Olúwa.
they had faith and they seek the Lord and they found him.
Wọ́n sì rí. Króníkà kínní orí 28 ẹsẹ̀ 9.
First Chronicles chapter 28 verse 9.
Króníkà kínní orí 28 ẹsẹ̀ 9.
First Chronicles chapter 28 verse 9.
Ẹ bá mi kà á, 29.
Àti ìwọ Sólómọ́nù ọmọ mi, mọ Ọlọ́run bàbá rẹ, kí o sì fi àyà pípé àti fífẹ́ ọkàn sìn ín.
Amen.
Nítorí Olúwa máa wá gbogbo àyà, ó sì mọ gbogbo ète ìrònú. Bí ìwọ bá ṣàfẹ́rí rẹ̀, ìwọ ó rí, ṣùgbọ́n bí ìwọ bá kọ̀ ọ́ sílẹ̀, òun ó ta ọ́ nù títí láé.
And thou, Solomon, my son, know thou the God of thy father, and serve him with a perfect heart and with a willing mind. For the Lord searcheth all earth and understand all the imagination of the thoughts. If thou seek him, he will be found of thee. But if thou forsake him, he will cast thee off forever.
Ìwọ abiyamọ, mo tún sọ eléyìí lẹ́ẹ̀kan sí.
You parents, I'm saying this once again.
Pé ọmọ rẹ jókòó.
Call your children.
Pé wá Ọlọ́run.
Tell them to seek the Lord.
Má wá ayé.
Don't seek the world.
Má wá èṣù.
Don't seek devil.
Má wá ògùn kiri.
Don't seek charm.
Wá Ọlọ́run. Ohun gbogbo tó ń wá kiri wà lọ́wọ́ ẹ̀.
Seek the Lord. Everything you are looking for is with God.
Ọba Dáfídì, nígbà tó ń sọ̀rọ̀ ìdágbére fún ọmọ rẹ̀ Solomon,
King David, while he was very farewell for his son Solomon, he told him,
ó sọ fún pé ohun tó jẹ́ àṣírí mi
"What is my secret that make me overcome, that make me conquer my enemies,
tí mo fi ń borí, tí mo fi ń ṣẹ́gun àwọn ọ̀tá mi, àti tí ogun kò fi borí mi ni pé
and I never allow battle to overcome me is that I seek the Lord.
mò ń wá Olúwa. Mò ń wá Olúwa Ọlọ́run Ísírẹ́lì.
I seek the Lord of Israel.
Nítorí náà, wá Olúwa kó lè dára fún ọ.
So therefore, seek the Lord so that I can be well with you."
Nítòótọ́, ó dára fún Solomoni ní ìbẹ̀rẹ̀ ìjọba rẹ̀ tó bẹ̀ tó kiri rẹ̀ kọ́ káàkiri.
And truly, it was well with Solomon in the beginning of his kingdom to the extent that the fame go round.
Ṣùgbọ́n nígbà tó di àgbàlagbà, ọkàn rẹ̀ kò ṣe déédéé pẹ̀lú Ọlọ́run mọ́.
That while he was old, his heart was not tally with God.
Nítorí àwọn ìyàwó rẹ̀ yí ní ọkàn padà sí ìdí òrìṣà.
Because his mind turned his wives turned his heart back to the idol.
Àwọn Ọba Kìíní 11:4 to 11.
First Kings 11:4 to 11.
Títí Olúwa fi bínú sí tó fa ìjọba rẹ̀ ya.
Till the Lord was and pieces his kingdom.
Bákan náà, ọba Ùsáyà ó wá Olúwa, ó sì ṣe rere.
King Uzziah seek the Lord and he prospered.
Ó máa kà fún mi.
They will read it for me.
Króníkà kejì orí 26 ẹsẹ̀ 5.
Second Chronicles chapter 26 verse 5.
Króníkà kejì orí 26 ẹsẹ̀ 5.
Second Chronicles 26 verse 5.
Ó sì wá Ọlọ́run ní ọjọ́ Sakaraya Ẹni tí ó ní òye nínú ìran Ọlọ́run. Níwọ̀n ọjọ́ tí ó wá Olúwa, Ọlọ́run sì mú ṣe rere.
Amen. Hallelujah. Hallelujah.
And he sought God in the days of Zechariah, who had understanding the vision of God. And as long as he sought the Lord, God made him to prosper.
Ìwọ ọ̀dọ́, ó ṣe wá Olúwa.
Why don't you seek the Lord?
Wàá ṣe rere.
You will prosper.
Ire wà lọ́wọ́ ẹ. Ire tó fi ọlọ́kàn balẹ̀.
Goodness is in his hand. The goodness that gives you rest of mind.
Wàá rí gbà lọ́wọ́ Ọlọ́run.
Amen. You receive goodness from God.
Àmín.
Amen.
Hánà wá Olúwa nínú àdúrà.
Anna seek the Lord in prayer.
Àti nínú ẹ̀jẹ̀ jíjẹ́.
And even in her pledge, while he was being afflicted with barrenness, the Lord answered her.
Nígbà tójú ọmọ ń pọn. Olúwa dá lóhùn. Olúwa fún ní àwọn ohun tí ó dára.
The Lord gave her good things.
Ṣé ọmọ ni wọ́n wá?
Is it child that you're looking for?
Yí padà sọ́dọ̀ Jésù Kristi.
Turn to Jesus Christ and he will answer you.
Á dá ọ lóhùn. Bákan náà, obìnrin onísun ẹ̀jẹ̀.
More so, the woman with the issue of blood.
Nínú ìwé Mark orí 5 ẹsẹ̀ 25 to 28.
In the book of Mark chapter 5, verse 25 to 28.
Ó wá Olúwa nínú ọkàn ìgbàgbọ́.
He seek the Lord with faith and he received miracle.
Ó sì ní ìyanu. Jòhánù orí 12 ẹsẹ̀ 20 to 21.
John chapter 12, verse 20 to 21.
Bíbélì sọ nípa àwọn kan.
The Bible says talk about some people,
Àwọn Ẹ́línì. Àwọn Ẹ́línì.
the Hellenes, They were Gentiles.
Àwọn kèfèrí ni wọ́n. Wọ́n wá Jésù.
They seek the Lord and they found him.
Wọ́n sì rí i. Ọ̀rọ̀ wọn dayọ̀.
Their story turned to testimony.
Bóyá kó sáré bá mi kà á.
Maybe they should read it for me.
Jòhánù orí 12 ẹsẹ̀ 20 to 21.
John verse 20 to 21.
Àwọn ẹni nìkan sì wà nínú àwọn tí ó gòkè wá láti sìn ní ìgbà àjọ. Àwọn wọ̀nyí ni ó tọ̀ Fílípù wá, ẹni tí ń ṣe ará Bẹ́sáídà ti Gálílì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé, "Alàgbà, àwa ń fẹ́ rí Jésù."
Alàgbà. Hallelujah.
And there were certain Greeks among them that came up to worship at the feast. And the same came therefore to Philip, which was a Bethsaida of Galilee, and desired him, saying, "Sir, we will see Jesus."
Lórúkọ Jésù, wàá rí Jésù.
In Jesus' name, you will see Jesus.
Ìwọ olùgbọ́rọ̀ Ọlọ́run.
You listeners of the word of God, you also seek the Lord.
Wọ́n náà wá Jésù. Ó dá mi lójú.
It is sure Your soul will live.
Ọkàn rẹ̀ á sì yè. Bí wọn náà bá ti pinnu lónìí. Bí wọ́n ti pinnu lónìí.
Once you are determined today to seek Jesus, it is sure you will have good things.
Láti wá Jésù. Ó dá mi lójú. Wàá ní ohun tó dára. Wàá ní àlàáfíà.
You will have peace.
Wàá ní ayọ̀.
You will have joy.
Wàá ní ìbùkún.
You will have blessing.
Wàá dẹni ìgbàlà.
You will be blessed.
Wàá ní ire.
You will have goodness.
Wàá ní ọmọ.
You will have child.
Wàá ní ibùjókòó rere.
You will have good matrimonial home.
Wàá tún ní ẹ̀mí gígùn.
And you have long life.
Wàá ní ọrọ̀.
You will have wealth.
Wàá ní ìyè àìnípẹ̀kun.
You will have everlasting life.
Àtòhun gbogbo ní rere.
And every good thing in Jesus' name.
Ní orúkọ Jésù. Àmín.
Amen.
Fàyè rẹ̀ fún Jésù o.
Give your life to Jesus.
Yóò dára fún ọ.
It shall be well with you.
Olúwa, mo ti jíṣẹ́ tó rán mi o.
Lord, I delivered the message you sent me.
Gbogbo etí tó gbọ́.
For everyone that hear this,
Ìpinnu láti wá ìwọ Olúwa.
the determination to seek the Lord, Lord, give unto them.
Bá mi yọ̀ǹda rẹ̀ fún ọ. Ẹni bá ti wá ọ.
Whosoever that seek you, let them see you.
Jẹ́ kó rí ọ. Lórúkọ Jésù.
In Jesus' name.
Àmín.
Amen.
Ẹ pàdé mi lórí WhatsApp àbí lórí YouTube.
Meet me on WhatsApp or on YouTube so that you can get this message.
Kó lè get message yìí. Yóò dára fún yín.
Shall be well with you.
Lọ́sẹ̀ tó ń bọ̀, a ó pàdé ní agbára Ọlọ́run.
Next week, we meet by the power of God.
Ní station yìí náà ni.
This same station, Rock City, 101.9 FM.
Rock City 101.9 Ẹ já pàdé 8:30 to 9 lálẹ́.
Let's meet 8:30 to 9.
8:30 to 9 lálẹ́.
8:30 to 9 tonight.
Lábẹ́ Ọlọ́run máa bá yín gbé.
Peace of God will dwell with you.
Pè mí kí n gbàdúrà fún ọ.
Call me so I'll pray for you.
Yóò dára fún ọ.
Shall be well with you.
Orúkọ mi ní Olùṣọ́ Àgùntàn Raphael Adégbéyìnga Taiwo
My name remains Pastor Taiwo Raphael Adegboyega JP of Resurrection Bible Church, Isalegbe Junction.
JP ti Resurrection Bible Church Ìsàlẹ̀gbẹ̀ Junction. Lọ́la ká pàdé ká gbàdúrà.
Tomorrow, let's meet and pray. Shall be well with you.
Àlàáfíà.
Peace.